Ní jí ìwọ ìràwọ̀. Gbogbo ojú tó ń wò mí, mo mọ̀ pé ìràwọ̀ ní, torí ẹ̀ ni a ṣe jẹ́ alábàápàdé lórí ètò Ọ̀run Ṣí ní ojoojúmọ́ ní àárọ̀ báyìí láti máa gbọ́ra wa láti iléeṣẹ́ amóhùnmáwòrán Ìfẹ́ Ọlọ́run fún ayé rẹ̀. Ọ̀run Ṣí èyí tí a kọ láti ọwọ́ Olùṣọ́àgùtàn Enoch Adéjàre Adébóyè, òun náà ni a tún wá fún yín ní àárọ̀ yìí. Ọ̀run jí ìwọ ìràwọ̀, ìwọ ìràwọ̀ tí wọ́n pín iṣẹ́ èyí tí ọ̀rọ̀ Ọlọ́run ní ojoojúmọ́. Ìràwọ̀ ní ọ̀ kò ṣẹ̀dìgbà tí a bá gbé ọ sí ojú ọ̀run tó ń tàn bí iná kó tó mọ̀ pé ìràwọ̀ ní ọ́. Kò ṣẹ̀dìgbà tí o bá jẹ́ kan lára àwọn òṣèré kó tó mọ̀ pé ìràwọ̀ ní ọ́. Fún Ọlọ́run alààyè, dìde, jí kó tan ìmọ́lẹ̀, jí kó tan ìmọ́lẹ̀. Òun ni ìwàásù èyí tí Sister Tókẹ́ Àlàbí tí wọ́n fún wa ní àárọ̀ ẹ̀ka tó máa lọ sí orí Ọ̀run Ṣí tèní. Èní náà ní Ọjọ́bọ̀, èní ní Ọjọ́bọ̀ ní ọjọ́ tó jẹ́ ọjọ́ 10 oṣù kọkànlá ọdún 2022. Òun náà ni èní jẹ́. Kí wá ní àkórí títí ẹ̀kọ́ wa títí èní? Òun náà ni ìbáwí ìṣẹ́gun lórí àrùn ọpọlọ. Ìbáwí ìṣẹ́gun lórí àrùn ọpọlọ, òun náà ni àkórí ẹ̀kọ́ wa títí èní. Níbo ní láti máa rí àkọ́sóríkà? A máa rí àkọ́sóríkà nínú ìwé Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5. Jákọ́bù orí 1 ẹsẹ̀ 5 ní láti máa rí àkọ́sórí tèníkà. Ẹ máa bá wa. Bí ó bá ku ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi fún gbogbo ènìyàn lọ́pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Òun ni àkọ́sórí wa títí ní. Bóyá ká tún kà á lẹ́ẹ̀kan sí i. Bí ẹnikẹ́ni bá kú, bí ó bá kù ọgbọ́n fún ẹnikẹ́ni, kí ó béèrè lọ́wọ́ Ọlọ́run, ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Bíbélì ká wa títì ní ibo láti rí wa kí Bíbélì ká wa títì ní kà nínú ìwé Jákọ́bù yìí kan náà, orí 1 ẹsẹ̀ 1 sí dé 20. Bíbélì ká wa títì ní Jákọ́bù orí 1 ẹsẹ̀ 1 títí dé 20. Ẹ máa bá wa ká lọ. Tí ó kà báyìí wípé Jákọ́bù, ìránṣẹ́ Ọlọ́run tí ti Jésù. Ẹ̀yin ará mi, nígbà tí ẹ̀yin bá bọ́ sí onírúurú ìdánwò, ẹ ka gbogbo rẹ̀ sí ayọ̀. Kí ẹ sì mọ̀ pé ìdánwò ìgbàgbọ́ yín ṣiṣẹ́ sùúrù. Ṣùgbọ́n jẹ́ kí sùúrù kí ó ṣe iṣẹ́ pípé, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti alábùkù, kí ẹ̀yin kí ó lè jẹ́ pípé àti aláìlábùkù, kí ó má kù ohun kan fún ẹnikẹ́ni. Bí ó bá kù ọgbọ́n, kí ó béèrè ní ọwọ́ Ọlọ́run, ẹni tí fi fún gbogbo ènìyàn ní ọ̀pọ̀lọpọ̀, tí kì í sì bá ní wí, a ó sì fi fún un. Ṣùgbọ́n kí ó béèrè ní ìgbàgbọ́ láì ṣiyèméjì rárá. Nítorí ẹni tí ó ṣiyèméjì dàbí ìgbì omi òkun tí ń bì, tí ọwọ́ afẹ́fẹ́ ń bì síwá sẹ́yìn tí sì ru sókè. Ènìyàn oníyèméjì jẹ́ aláìdúró ní ọ̀nà rẹ̀ gbogbo. Ṣùgbọ́n jẹ́ kí arákùnrin tí ń ṣe tálákà máa ṣògo ní ibi gíga rẹ̀, àti ọlọ́rọ̀ ní ìrẹ̀sílẹ̀ rẹ̀, nítorí bí ìtànná koríko ni yóò ré kọjá lọ. Nítorí oòrùn ńlá ti ohun ti ooru mímu, ó sì gbẹ koríko, ìtànná rẹ̀ sì rẹ̀ dànù, ẹwà ojú rẹ̀ sì parun. Bẹ́ẹ̀ ni ọlọ́rọ̀ yóò ṣègbé ní ọ̀nà rẹ̀. Ìbùkún ni fún ọkùnrin èyí tí ó fọkàn rán ìdánwò, nítorí nígbà tí ó bá yege, yóò gba adé ìyè tí Olúwa ti ṣe fún àwọn tí ó fẹ́ ẹ. Yóò gba adé ìyè tí Olúwa ti ṣèlérí fún àwọn tí ó fẹ́ ẹ. Bẹ́ẹ̀ kí ẹnikẹ́ni tí a dánwò kí ó má ṣe ní pé àti ọwọ́ Ọlọ́run ni a ti dán òun wò. Nítorí a kò lè fi búburú dán Ọlọ́run wò, òun náà kì í sì fi dán ni wò, kì í sì fi dán ẹnikẹ́ni wò. Ṣùgbọ́n olúkúlùkù ní àdánwò nígbà tí a bá fi ìfẹ́kúfẹ̀ẹ́ ọwọ́ ara rẹ̀ fà á lọ, tí a sì tàn jẹ. Ǹjẹ́ ìfẹ́kúfẹ̀ẹ́ náà nígbà tí ó bá lóyún a bí ẹ̀ṣẹ̀, àti ẹ̀ṣẹ̀ náà nígbà tí ó bá sì dàgbà tán, a bí ikú. Kí a má ṣe tàn yín jẹ, ẹ̀yin ará mi olùfẹ́.
Gbogbo ẹ̀bùn rere àti gbogbo ẹ̀bùn pípé láti òkè ni ó ti wá. Ó sì sọ̀kalẹ̀ láti ọ̀dọ̀ Bàbá ìmọ́lẹ̀ wá, lọ́dọ̀ ẹni tí kò lè sí ìyípadà tàbí àyídà. Nípa ìfẹ́ rẹ̀ ni ó fi ọ̀rọ̀ òtítọ́ bí wa, kí àwa kí ó lè jẹ́ bí àkóso àwọn ẹ̀dá rẹ̀. Ẹ̀yin mọ èyí, ẹ̀yin ará mi olùfẹ́. Ṣùgbọ́n jẹ́ kí olúkúlùkù ènìyàn kí ó máa yára láti gbọ́, kí ó lọ́ra láti fọ̀, kí ó lọ́ra láti bínú. Ní ẹsẹ̀ yìí tí ó gbẹ̀yìn, nítorí inú bíbí ènìyàn kì í ṣe òdodo Ọlọ́run. Ibi ni a parí Bíbélì ká wa tèyí sí. Kí ni Olùṣọ́-àgùntàn Enoch Adéjàre Adébóyè, kí ni wọ́n ní fún wa nínú ìwàásù tí wọ́n ti àárọ̀ ẹ̀ máa bá wa? Àìlera àrùn ọpọlọ kì í ṣe ohun tí ó jìnnà sí láti ya wèrè. Eléyìí jẹ́ àmì tí a fi mọ̀ pé ènìyàn ó ti ní àrùn ọpọlọ fún gbogbo àwọn nǹkan tó ti mọ̀ tẹ́lẹ̀ ní orí rẹ̀ nípa èrò tó wá ń rò báyìí. Ọ̀pọ̀ ọmọ akẹ́kọ̀ọ́ àwọn ni wọ́n jẹ́ ọlọ́gbọ́n nínú, àmọ́ nígbà tí wọ́n bá di ìgbà ìdánwò, a sì pòórá mọ́ wọn lára nínú gbọ̀ngàn ìdánwò. Bí o bá wá ní ìpèníjà pẹ̀lú ohun tí ó máa máa mú ọ rántí, Ọlọ́run ṣetán láti gbà ọ́ là lénìí. Èṣù ó fẹ́ kó dàbí òpè ní èyí tí a fìdí rẹ̀ múlẹ̀ nínú ìwé orin Dáfídì orí 14 ẹsẹ̀ 1. Orin Dáfídì orí 14 ẹsẹ̀ 1. Èyí tí ó ń kà báyìí wípé aṣiwèrè wí ní ọkàn rẹ̀ wípé Ọlọ́run kò sí, ǹjẹ́ ǹbá jẹ́ ǹbá sì ṣe iṣẹ́ ìríra, kò sí ẹni tí ń ṣe rere. Nítorí pé èṣù ti mọ̀ pé a ti kọ́ ní inú ìwé Òwe orí 13 ẹsẹ̀ 20, èyí tí ó kà báyìí wípé ẹni tí ó bá bá ọlọ́gbọ́n rìn yóò gbọ́n, ẹni aṣiwèrè òun ni yóò ṣègbé. Ẹni tí ó bá bá aṣiwèrè rìn òun ni yóò ṣègbé. Ó fẹ́ kó máa gbé ìgbé ayé òpè, nítorí ìdí èyí ó lè parẹ́ kúrò lórílẹ̀ ayé. Ẹ̀sìn mọ̀ pé má ti parẹ́, ó ti ṣègbé, òun náà ní eléyìí. Èmi wá fẹ́ kó mọ̀ pé Ọlọ́run ti fi òpin sí gbogbo ìdojúkọ èyí tí ó ní ní èyí ní orúkọ Jésù. Bákan náà la tún ṣe àwárí rẹ̀ nínú ìwé Òwe orí 3 ẹsẹ̀ 35, èyí tí ó ń kà báyìí wípé àwọn ọlọ́gbọ́n ni yóò jogún ògo, ṣùgbọ́n àwọn aṣiwèrè ni yóò ru ìtìjú wọn. Bí ìwọ ò bá wá jẹ́ onílàákàyè tàbí bí ó bá jẹ́ pé ò ń kùnà ní orí ìdánwò èyí tí ó ṣe, Ọlọ́run alààyè yóò gbé ọwọ́ rẹ̀ lé ọ, yóò sì fún àlàáfíà, yóò sì fún ọ ní ìṣẹ́gun ní inú ẹ̀mí ní orúkọ Jésù. Oníwèrè ará Gádárà ọjọ́sí kì í ronú lọ tààràrà torí pé kí ni ó ti jẹ́ ohun ìní fún èṣù. Síbẹ̀síbẹ̀, ní ìgbà tí ọ̀gá ní orí ayé lórí ohun gbogbo tí ó sọ̀rọ̀ sí inú ayé rẹ̀, gbogbo àrùn wèrè ọpọlọ èyí tí ó ń ṣe ó fi sílẹ̀ lọ́gán, ó sì ń sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ènìyàn gidi, èyí tí a lè ṣàwárí rẹ̀ nínú ìwé Máàkù orí 5 ẹsẹ̀ 1 títí dé 20. Ní ìgbà tí Ọlọ́run alágbára tí ó bá lè wo ẹni tí ó ti ní àrùn ọpọlọ ọlọ́jọ́ pípẹ́ sàn, mélòó mélòó wá ni ìwọ tí kò ní lè dá gbogbo àwọn ohun tó ti ṣẹlẹ̀ pẹ̀lú ohun tí ò ń rò padà sí ọpọlọ rẹ kí ó ṣe déédé, kó sì ní àlàáfíà. Ọlọ́run yìí kan náà, òun náà ni yóò wò ọ́ sàn ní gbogbo ibikíbi tí ó bá ti nílò ìdáwọ́lé Ọlọ́run lọ́wọ́lọ́wọ́ báyìí báyìí. Ní orúkọ Jésù Kristi tí ó ní agbára, àmín. Ibí ni ọ̀run ṣí yóò parí sílé ní ó wá sọ fún wa pé key point, kí ni kókó? Ǹjẹ́ ìwọ nílò ìrànlọ́wọ́ nínú ọpọlọ, nínú ẹ̀mí bí? Báyìí ìwọ fi ọwọ́ ọ̀tún rẹ lé orí rẹ kí o sì sọ fún Ọlọ́run alágbára yìí pé kó wò ọ́ sàn báyìí báyìí ní orúkọ Jésù. Ìwọ tó wá ti rí ètò ọ̀run ṣí wò, ìwọ náà fi ránṣẹ́ sí ẹlòmíràn ní orí ẹ̀rọ ìbásọ̀rọ̀ rẹ kí àwọn náà kí ó lè jẹ àǹfààní ìtúsílẹ̀ yìí tí ìwọ náà ní láàárọ̀ yìí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run bí ó ti wù ọ́ sọ, torí ọ̀rọ̀ Ọlọ́run ó ní agbára, ó mú ju ìdàkídà olójú méjì lọ, a máa gúnni dé pípín ẹ̀mí. Àwa lá máa wá, ẹ̀yin náà lá máa bá. Ìpàdé tún di lọ́la bí Jésù Kristi bá fa ibọ̀ rẹ̀ sẹ́yìn. Bye for now, I love you all.
Sister Tọ́pẹ́ Àlàbí, ẹ tún bá wa jáde, ẹ tún bá wa kọrin láti jáde fún títí èní. Ó dàbọ̀.
Iyebíye ni kò sẹ́ni bí rẹ̀. Ó ṣàtẹ́mi rọ̀gọ̀dọ̀, ó tún mú mi dúró dọ́lọ́ ṣinṣin, kò sọ́ba bí òun. Èmi aráyé sológun mọ́lẹ̀, olúworí ló bá mi tú o. Ẹbí làyàgò, ẹ̀jẹ̀ ìráyè pé fáráyé, kò sọ́ba bí òun o. Rárá o, rárá o, mo ti wá mi ò tí rí i, kò sọ́ba bí òun.